Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ń pátágbá, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ láti fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù Olúwa, gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa fún iṣẹ́ agbára àti fún iṣẹ́ ìyanu, fún iṣẹ́ ògo àti fún iṣẹ́ ẹwà rẹ. Lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wa. Bàbá, ná agbára ẹ jáde, a ó sì máa yìn lógo. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ògo fún wa, ọba tó jẹ́ ìyìn fún wa, ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí, ọba tó jẹ́ ibi ìsádi wa, ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ ní gbogbo ìgbà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mà ṣeun o, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ, fún iṣẹ́ agbára rẹ. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ lórí ayé wa gbogbo. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa mà ṣeun, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ògo fún wa, ọba tó jẹ́ ìyìn fún wa, ọba tí ò fi wá sílẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi wá sílẹ̀ fún ìgbà kan rí, ọba tí ò dojú tì wá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mà ṣe lórí ayé mi. Ní gbogbo ọ̀nà ó ṣe, ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá fún ọ. Bàbá gbọpẹ́, Olúwa gbà yín lórí ayé mi lórúkọ Jésù. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ọlọ́run tó ní gbogbo agbára, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. A gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ̀, a gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ̀, a gbé ọ̀gá fún iṣẹ́ ògo rẹ̀, a gbé ọ̀gá fún iṣẹ́ ẹwà rẹ̀. Olùgbàlà ó máa ṣeun, Olùgbàlà ó máa ṣeun lórí ayé mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣeun. Abániṣe òde ọ̀run ó máa ṣe é, àṣeyọrí òde ọ̀run ó máa ṣe é lórí ilé mi gbogbo ṣe, lórí ọ̀nà mi gbogbo ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun o. Ó ṣeun ní gbogbo ọ̀nà mi, ó ṣe lórí ayé mi, ó ṣe lórí iṣẹ́ mi, ó ṣe lórí gbogbo ọ̀nà mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ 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 máa ṣeun. Jésù máa ṣeun. Mo gbé ọ̀gá Ọlọ́run ìgbàlà mi. Mo gbé ọ̀gá Ọlọ́run ìwòsàn mi. Mo gbé ọ̀gá Ọlọ́run ìdáǹdè mi. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Jésù máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Lórí ilé mi ó ṣe. Lórí ọ̀nà mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ pé Jésù ṣe o. Jésù ṣe ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kò fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ kó ṣe. Ọlọ́run tó ju gbogbo Ọlọ́run lọ. Ọba tó jẹ́ agbára fún mi, ọba tó jẹ́ olùrànlọ́wọ́ fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Jésù ṣe o. Àwa yìn ọ́, Ọlọ́run mi. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa. Àwa yìn ọ́, Ọlọ́run mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa.
Ṣé o. Ó mà ṣeun, ó mà ṣeun, ó mà ṣeun. Bàbá, ó mà ṣeun, ó mà ṣeun, ó mà ṣeun. Ọlọ́run, ó mà ṣeun, ó mà ṣeun, ó mà ṣeun. Olúwa Jésù mi o, a ó ṣe o. Ó mà ṣeun, ó mà ṣeun, ó mà ṣe o. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù mà ṣe o. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó fi ọ́ sílẹ̀, ọba tó òjòjú tì ọ́, ọba tó jẹ́ Ọlọ́run fún ọ, ọba tó jẹ́ alágbára fún ọ ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi wá sílẹ̀ fún ìgbà kan rí. Bọ́ta ṣe rò, Ọlọ́run tí òjò jẹ́ bẹ́ẹ̀. Ṣubú kéèyàn ṣubú ní ọ̀tá ń wá, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Ọba tó òjò olulẹ̀ lójijì, ọba tí ò jẹ́ kí ọwọ́ Sátánì kó ká ọ, ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ kó wọlé tọ̀ ayé rẹ wá. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa máa ṣe o. Olúwa ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o, o ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe, bá ṣe fún mi, bàbá rẹ fún mi. Ó ṣeun fún mi, ohun táyé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ó dá mi láre, ó fún mi lọ́mọ, ohun táyé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi, ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ti ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun fún ohun tó ṣe fún ayé mi, ohun tó ṣe fún ayé àwọn ọmọ mi, ohun tó ṣe ní ọ̀nà mi gbogbo, ohun tó ṣe lórí iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ń bá ọ ṣe, ọba tí òjòjú tì ọ́, ọba tó bá ọ ń gbẹ̀rù rẹ láyé, ọba tí ò jẹ́ káyé kẹ́gàn rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣe fún oore tó ṣe ní ayé mi, oore tó ṣe ní gbogbo ọ̀nà mi, ó ṣe ní gbogbo ọ̀nà tó ti ń bá mi ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà tó ti ń bá mi ṣe. Aláṣeyọrí òde ọ̀run, Olúwa máa ṣeun, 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 Olúwa máa ṣeun. Ọba tó ń bá mi gbẹ́rù mi sẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ó ṣe, pé Jésù ó ṣe ní gbogbo ọ̀nà, ó ṣe ní gbogbo ọ̀nà. Mo mọ́pẹ́ wá ní gbogbo ọ̀nà, mo mú ìyìn wá. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, Olúwa, ọba tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Jésù ó ṣeun, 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 Jésù ó ṣeun. Ọba tó pọ̀ ní pátágbára, ó ṣe. Ọba tó pọ̀ ní pátágbára, ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó ṣe. Ẹlẹ́rù ní yóò máa ṣe, ẹlẹ́rù ní yóò máa ṣe, ẹlẹ́rù ní yóò máa ṣe. Ọlọ́wọ́ gbọgbọrọ ó máa ṣe. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun fún oore tó ṣe fún mi. Olúwo ṣeun fún ìgbàlà ọkàn mi. Olúwo ṣeun fún ìtúsílẹ̀ mi sẹ́. Olúwo ṣeun fún agbára rẹ̀ lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi gbogbo. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò jẹ́ káyé mú ọ, ọba tí ò jẹ́ káyé ta ọ́ lọ́fà, ọba tí ò jẹ́ ká gbọ́rọ̀ ìbànújẹ́ nulẹ̀ rẹ̀. Pọ́pọ́ Olúwo ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó ní gbogbo ipá àtagbára lọ́wọ́. Olúwo máa ṣeun, Olúwo máa ṣeun, Olúwo máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook yẹn, tẹ́ wà ẹ ká lo àǹfààní bó ṣe wọlé yẹn, jẹ́ ká máa sọ fún àwọn ènìyàn, ẹ jẹ́ ká share fídíò yẹn. Ó sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo dé, Olúwa ṣàánú fún mi, ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó já mi kulẹ̀.
Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó já mi kulẹ̀, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà mi, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó já mi kulẹ̀, Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò láyé lónìí. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Mo fẹ́ kó porúkọ Jésù yẹn. Olúwa, ọwọ́ àánú rẹ mò ń fẹ́ lórí ayé mi sẹ́. Olúwa, ọwọ́ àánú rẹ mò ń fẹ́ lórí ọ̀nà mi sẹ́. Ọwọ́ àánú rẹ mò ń fẹ́ lórí iṣẹ́ mi sẹ́. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó rán ọwọ́ àánú rẹ̀ sórí ayé rẹ lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa, rán ọwọ́ àánú rẹ sórí ayé mi. Orúkọ Jésù. Olúwa, rán ọwọ́ àánú rẹ sórí iṣẹ́ mi. Orúkọ Jésù. Olúwa, rán ọwọ́ àánú rẹ sórí ọ̀nà mi. Olúwa, jẹ́ kí ayé mi kó gba àánú lónìí. Olúwa, fi àánú rẹ wo ayé mi. Olúwa, fi àánú rẹ wo iṣẹ́ mi. Olúwa, fi àánú rẹ wo ọ̀nà mi. Olúwa, fi àánú rẹ wo ilé mi. Orúkọ Jésù yẹn. Pé kí Ọlọ́run kó fi àánú rẹ wò. Olúwa, fi àánú rẹ wò mí. Olúwa, fi ọwọ́ àánú rẹ wo ayé mi níbi tó wà. Gbàdúrà sẹ́. Pé kí Ọlọ́run kó jọ nínú agbára rẹ̀. Mazito radaliada. Mali prodozike teligaba. Olúwa jọ̀ọ́. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Olúwa jọ̀ọ́, fi ọwọ́ àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa jọ̀ọ́, fi ọwọ́ àánú rẹ bọ́ iṣẹ́ mi wò. Olúwa jọ̀ọ́, Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa jọ̀ọ́, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò ṣẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn. Ọlọ́run, mo gbàdúrà lónìí. Olúwa, fi ọwọ́ àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, mo gbàdúrà lónìí. Olúwa, fi ọwọ́ àánú rẹ wọnú ayé mi lọ. Olúwa, mo gbàdúrà lónìí. Olúwa, fún mi ní ọwọ́ àánú rẹ. Ní orúkọ Jésù. Jẹ́ n rí àánú gbà. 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 Olúwa, jẹ́ n rí àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá, má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá, pàdé mi lọ́nà ìyanu. Olúwa bàbá mímọ́, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ó má jẹ́ wá lásán ó sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ wá lásán ó sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa. N fẹ́ kẹ́ ní n fẹ́ kẹ́ má bínú network tó ń ṣe yẹn. Okay, better network. Hallelujah. I hope you can hear me now. I don't know whether you can hear me because of the network here. Yeah. Hallelujah. I hope you can hear me. This. Hallelujah. Bẹ́ẹ̀ kó gbàdúrà, Olúwa bá mi pàdé. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá ọ̀nà mi pàdé. Olúwa bá iṣẹ́ mi pàdé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa bá mi pàdé. Olúwa bá ayé mi pàdé, ayé mi yóò gba àánú Ọlọ́run. Olúwa bá ayé mi pàdé. Olúwa bá ọ̀nà mi pàdé. Olúwa bá mi pàdé, má jẹ́ n wá lásán láyé. Ní orúkọ Jésù, Olúwa má jẹ́ n wá lásán. Lórúkọ Jésù, Olúwa má jẹ́ n wá lásán. Ẹ kó porúkọ Jésù yẹn, Olúwa má jẹ́ n wá lásán. Má jẹ́ n wọ́ lásán. Má jẹ́ n gbé ayé lásán. Má jẹ́ n lògbà lásán. Olúwa ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi. Olúwa má jẹ́ n wá lásán. Olúwa má jẹ́ n lògbà lásán. Olúwa má jẹ́ n wá lásán. Olúwa má jẹ́ n lògbà lásán. Olúwa má jẹ́ n wá lásán. Orúkọ Jésù pé Ọlọ́run má jẹ́ n wá lásán.
Má jẹ́ ń gbé ayé yìí lásán. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Ẹ kó porúkọ Jésù yẹn. Olúwa, má jẹ́ ń wá ayé yìí lásán. Má jẹ́ ń lògbà lásán. Ní orúkọ Jésù, porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa, má jẹ́ ń wá lásán. Porúkọ Jésù. Olúwa, má jẹ́ ń wá lásán. Olúwa, má jẹ́ ń wá lásán. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù tọkàntọkàn. Pé àní Olúwa, má jẹ́ ń wáyé lásán. Má jẹ́ ń lògbà lásán. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Má jẹ́ ń wáyé lásán. Má jẹ́ ń lògbà lásán. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó dé fún ìrànlọ́wọ́ ayé rẹ. Orúkọ Jésù. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Orúkọ Jésù. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Orúkọ Jésù. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Ẹ kó orúkọ Jésù yẹn. Pé kí Ọlọ́run kó dé fún ìrànlọ́wọ́ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kí ayé rẹ kó gba àánú. Kí ayé rẹ kó gba ògo. Kí iṣẹ́ rẹ kó gba àánú. Kí iṣẹ́ rẹ kó gba ògo. Olúwa, dé fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi lónìí. Ní orúkọ Jésù, kó dójú tọ̀tá. Orúkọ Jésù yẹn. Pé kí Ọlọ́run kó dé fún ìrànlọ́wọ́ ayé rẹ. Kó dójú tì ẹni bínú rí ayé rẹ lónìí. Orúkọ Jésù yẹn. Olúwa, dé fún ìrànlọ́wọ́ ayé mi. Kí ayé mi kó gba àánú Ọlọ́run. Ìwọ ayé mi o. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó gba àánú Ọlọ́run. Ní orúkọ Jésù. Ìwọ ayé mi lónìí, gba àánú Ọlọ́run. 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 Orúkọ Jésù, kọ́lọ́run kó fi àánú fún ayé rẹ. Olúwa, fi àánú fún ayé mi. Olúwa, fi àánú fún ọ̀nà mi. Ìwọ orí mi, gba àánú. Ìwọ ayé mi, gba àánú. Orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò lónìí. Olúwa, fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Orúkọ Jésù. Bí kí àánú Ọlọ́run máa bọ̀ wá. Olúwa, fi àánú rẹ wò mí wò lónìí. Ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ wò iṣẹ́ mi. Ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ wò ọ̀nà mi. Ní orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ wò iṣẹ́ mi. Orúkọ Jésù. Àánú Ọlọ́run kó dájú lórí ayé rẹ. Àánú Ọlọ́run kó dájú lórí ọ̀nà rẹ. Àánú Ọlọ́run kó dájú lórí ayé rẹ. Olúwa, fi àánú rẹ dájú fún ayé mi lónìí. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ní bínú network. I know this, the network is bad here, very bad, but also you can listen very well. I think eléyìí tó wà lórí Showers of Blessing app yẹn, mo rò pé àwọn ìyẹn wà a little bit clearer. Ẹ̀yin tẹ́ bá ní Showers of Blessing app, ẹ lè switch sí, ẹ lè lọ síbẹ̀. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Àní ìwọ Ọlọ́run, mo dé lónìí. Olúwa, fi àánú wo ayé mi wò. Olúwa, fi àánú wo ọ̀nà mi wò. Àníṣe ìwọ orí mi, gbà àánú Ọlọ́run. Ìwọ ayé mi, gbà àánú Ọlọ́run. Olúwa, fi àánú rẹ fún ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Pé kọ́lọ́run kó jọ nínú àánú rẹ kó dìde fún ọ. Nínú àánú rẹ, Olúwa, dìde fún ayé mi. Nínú àánú rẹ, Olúwa, dìde fún ọ̀nà mi. Nínú àánú rẹ, lórúkọ Jésù, Olúwa, dìde fún iṣẹ́ mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Olúwa, fi àánú rẹ dìde fún ayé mi. Nínú àánú rẹ, Olúwa, dìde fún ayé mi. Olúwa, dìde. Nínú agbára rẹ dìde. Nínú agbára rẹ dìde. Nínú agbára rẹ dìde. Nínú agbára rẹ dìde. Ní orúkọ Jésù, fún àánú fún ayé mi lónìí. Fún àánú fún ọ̀nà mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Bí kọ́lọ́run kó fi àánú bẹ̀ ayé rẹ wò. Olúwa, fi àánú rẹ bò mí wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Àánú rẹ kó dìde fún ayé mi lónìí. Àánú rẹ kó dé fún ọ̀nà mi lónìí. Àánú rẹ kó dé lórí iṣẹ́ mi lónìí. Àánú Ọlọ́run lórúkọ Jésù dé fún ayé mi. Àánú Ọlọ́run lórúkọ Jésù dé fún ayé mi. Àánú Ọlọ́run lórúkọ Jésù dé fún ọ̀nà mi. Ní orúkọ Jésù. Àánú rẹ lórúkọ ó dé lórí ayé mi. Olúwa, fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa, fi àánú rẹ bẹ̀ ilé mi wò. Orúkọ Jésù. Bí inú agbára àánú ńlá, àánú Ọlọ́run kó dìde fún ayé rẹ. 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 Àánú Ọlọ́run kó dìde fún ọ̀nà mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Lórúkọ Jésù. Gbogbo ipá agbára òkùnkùn èyí tó ṣe ayé mi mọ́lẹ̀, ní orúkọ Jésù, tí ò fẹ́ ká ayé mi kó já gbangba, ní orúkọ gbogbo agbára ẹni bí láyé èyí tó ṣe ayé mi mọ́lẹ̀, tí ò fẹ́ kí ayé mi kó jọ fún wọn rí láyé, Agbára náà lórúkọ Jésù níwájú mi, lórúkọ Jésù, kó ṣègbé. Agbára náà lórúkọ Jésù níwájú ayé mi, kó ṣègbé. Agbára tí ń dí ayé mi lọ́wọ́, agbára tí ń dí ọ̀nà mi lọ́wọ́, agbára tí ń dí ọ̀nà mi lọ́wọ́, orúkọ Jésù. Agbára tí ń dí ayé mi lọ́wọ́, agbára tí ń dí ọ̀nà mi lọ́wọ́, èyí tí ń yọ ọ̀nà mi lẹ́nu, èyí tí ò jẹ́ kó rí kó jáde fún mi, èyí tí ò kó jẹ́ kó rí kó ṣẹlẹ̀, agbára lórúkọ Jésù kó bàjẹ́. Agbára èèyàn tí ń dí ayé rẹ lọ́wọ́, agbára èèyàn tí ń dí ògo rẹ lọ́wọ́, agbára èèyàn tí ń dí iṣẹ́ rẹ lọ́wọ́, agbára èèyàn tí ń dí ọ̀nà rẹ lọ́wọ́, èyí tí ò fẹ́ kó rí kó fọhùn fún ọ, ní orúkọ Jésù, agbára náà lórúkọ kó bàjẹ́. Orúkọ Jésù, Olúwa bá agbára òkú jẹ́. Olúwa bá agbára tí ń dí mi lọ́wọ́ jẹ́. Olúwa bá agbára tí ń dènà ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Agbára tí ń dènà mi, agbára tí ń dènà iṣẹ́ mi, agbára tí ń dènà ògo mi, agbára tí ń dènà ìṣeré mi, agbára tí ń dènà àṣeyọrí mi, ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Orúkọ Jésù, kágbára òkú kó bàjẹ́ lórí ayé ẹ. Agbára tí ń fari rẹ sẹ́yìn, agbára tí ń fa ògo rẹ sẹ́yìn, agbára tí ń fa ògo Ọlọ́run sẹ́yìn lórí ayé rẹ, agbára tí ò fẹ́ kó lu àlùyọ, agbára tí ò fẹ́ kó débẹ̀ láyé, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pátágbà, Olúwa bá agbára yẹ. Agbára òkú kó bàjẹ́, ìmọ̀ kó bàjẹ́ lórí ayé mi, kó bàjẹ́, ìmọ̀ta kó bàjẹ́ ní orúkọ Jésù, ìmọ̀ àṣetì kó bàjẹ́ lórí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi lónìí lọ́wọ́ agbára tó dìmú tí ò fẹ́ kó kọjá lọ síbi ire. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi lónìí lọ́wọ́ agbára tó di ayé mi mú tí ò fẹ́ kí n kọjá lọ síbi ire. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi lọ́wọ́ agbára tó di ayé mi mú tí ò fẹ́ kí n kọjá lọ síbi ire, tí ò fẹ́ kí n pọ̀ sí rísẹ́. Gbogbo agbára òkú tó di ayé rẹ mọ́, gbogbo agbára ẹni tó di ayé rẹ mọ́, gbogbo agbára ọ̀tá tó di ayé rẹ mọ́, gbogbo agbára tí ò fẹ́ kó rọ̀lọ́ láyé, gbogbo agbára tí ò fẹ́ kó débẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi. Orúkọ Jésù yẹn, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ọ̀nà mi sẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi lónìí ní orúkọ Jésù. Ẹ ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi lọ́wọ́ agbára tó di ayé àwọn ọmọ mi mọ́, lọ́wọ́ agbára tó di iṣẹ́ mi mọ́, lọ́wọ́ agbára tó di ògo mi mọ́, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n lu àlùyọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi ní orúkọ Jésù. Ó bá pọ orúkọ Jésù yẹn pé kí ogun ọ̀run kó ṣètúsílẹ̀ ayé rẹ lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi lọ́wọ́ agbára tó di ayé mi mọ́, lọ́wọ́ agbára tó di iṣẹ́ mi mọ́, lọ́wọ́ agbára tó di ògo mi mọ́, ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi orúkọ Jésù yẹn pé kí ogun ọ̀run kó ṣètúsílẹ̀ ayé rẹ lónìí. Màlítò rabaga lè sótèlí prade. Orúkọ Jésù pé kí ogun ọ̀run kó ṣètúsílẹ̀ ayé rẹ. Ẹ ṣètúsílẹ̀ mi lónìí. Ẹ ṣètúsílẹ̀ ọ̀nà mi lónìí. Ẹ ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi lónìí. Ẹ ṣètúsílẹ̀ iṣẹ́ mi lónìí ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi orúkọ Jésù. Ẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́ agbára tó dì mọ́, lọ́wọ́ agbára tó di ògo mi mọ́, lọ́wọ́ agbára tó fẹ́ kí ògo mi tán, lọ́wọ́ agbára tó fẹ́ kí n débi ìlérí mi, lọ́wọ́ agbára tó fẹ́ kí n jáde, lọ́wọ́ agbára tó fẹ́ kí n já gbangba. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi. Ọmọ ọ̀run, porúkọ Jésù yẹn níbi tó bá wà, porúkọ Jésù gbogbo ogun ọ̀run kò ṣètúsílẹ̀ ayé rẹ lọ́wọ́. Àndàlàbà ó ṣàkàlẹ̀bà ní orúkọ Jésù. Ẹ ṣètúsílẹ̀ ayé mi, ẹ ṣètúsílẹ̀ ọ̀nà mi lọ́wọ́ agbára tó di mọ́, lọ́wọ́ agbára tó di ayé mi mọ́, lọ́wọ́ agbára tó di ọ̀nà mi mọ́, lọ́wọ́ agbára tó di iṣẹ́ mi mọ́, lọ́wọ́ agbára tó fẹ́ kí n rọ̀nà láyé ní orúkọ Jésù. Orúkọ Jésù pé kó ogun ọ̀run kó ṣètúsílẹ̀ ayé rẹ. Ẹ ṣètúsílẹ̀ ayé mi lónìí. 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 Ẹ ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi lónìí. Ẹ ṣètúsílẹ̀ iṣẹ́ mi lónìí. Orúkọ Jésù, lọ́wọ́ agbára tí ń di ayé mi wá, lọ́wọ́ agbára tó di ọ̀nà mi mú ṣẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi, ẹ ṣètúsílẹ̀ mi lónìí. Màárìkà ọ̀sàlà wà á prado kàlíà ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kí ògo tán, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n já gbangba, lọ́wọ́ agbára tí ò fẹ́ kí n jáde ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ mi orúkọ Jésù pé kí ogun ọ̀run kó ṣètúsílẹ̀ ayé rẹ lọ́wọ́. Rìkàpá ó sátàríà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣètúsílẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ bẹ̀ sí ṣe ìtúsílẹ̀ ọ̀nà mi sẹ́ ní orúkọ Jésù. Ẹ bẹ̀ sí ṣe ìtúsílẹ̀ ayé mi sẹ́. Ẹ bẹ̀ sí ṣe ìtúsílẹ̀ ọ̀nà mi sẹ́. Ẹ bẹ̀ sí ṣe lọ́wọ́ agbára tí ń da ayé mi láàmú, lọ́wọ́ agbára tí ń yọ ayé mi lẹ́nu ní orúkọ Jésù. Máa ó prado kàdá orúkọ Jésù sẹ́ pé kó ogun ọ̀run kó ṣètúsílẹ̀ ayé rẹ̀. Ó yá, ó yá, èyí ogun ọ̀run.
Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, ẹ bẹ̀ ṣètúsílẹ̀ ayé mi, ẹ ṣètúsílẹ̀ ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tó di ilé mi mú ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń fa ògo sẹ́, ẹ ṣètúsílẹ̀ mi sẹ́. Mo fẹ́ kọjá lọ bí rí mi, mo fẹ́ kọjá lọ bí ayọ̀ mi sẹ́, mo fẹ́ kọjá bí ọ̀rọ̀ ayọ̀ mi sẹ́. Orúkọ Jésù, pé kó gbọ́n kó ṣètúsílẹ̀ rẹ̀. Agbára tí ń da ayé rẹ̀ mọ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Òrìṣà ìdílé mi tó di ayé mi mú, òrìṣà ìdílé tó di ayé rẹ mú, that is claiming authority over your life. Òrìṣà ìdílé mi tó di ayé mi mú, and that is claiming authority, that is claiming power over your life, kó sọ agbára nù. Òrìṣà ìdílé bàbá mi tó di ayé mi mú, tó ní mi ní lọ sẹ́ ràkáì sódà lónìí ní orúkọ Jésù, lórí ayé mi, kó sọ agbára nù. Òrìṣà ìdílé mi tó di ayé mi mú, òrìṣà ìdílé bàbá tó di ayé àwọn ọmọ mi mú, òrìṣà ìdílé ìyá tó di ayé àwọn ọmọ mi mú, mẹ́kọ̀ orúkọ Jésù yẹn, òrìṣà náà kó sọ agbára nù. Orúkọ Jésù, òrìṣà náà kó sọ agbára nù. Gbogbo agbára tí ń bẹ nínú ìdílé rẹ, gbogbo agbára tí ń bẹ nínú ilé rẹ tí ò fẹ́ kó kọjá lọ, gbogbo agbára tí ń bẹ nínú ọ̀nà rẹ tí ò fẹ́ kó wọ́ bẹ́ẹ̀ lọ, òrìṣà náà lórúkọ Jésù kó sọ agbára. Ní orúkọ Jésù, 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 kó sọ agbára. Òrìṣà ilé mi tó di ayé mi mọ́, òrìṣà ilé bàbá tó di ayé mi mọ́, òrìṣà ilé bàbá tó di ayé mi mọ́, orúkọ Jésù, màtórí àgàbà màórí kàpáórí sídà, orúkọ Jésù, ó yá kó sọ agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ fẹ́ wà nínú àdúrà yìí. Mọ̀ pé íńtánẹ́ẹ̀tì yìí kò strong enough, but ẹ á manage ẹ ní o, á dẹ̀ manage ẹ fúngbà díẹ̀ ní o. Hallelujah. Á manage ẹ fún ìgbà díẹ̀ ní, ṣùgbọ́n lágbára Ọlọ́run, gbogbo àǹfààní tí bá ti ní láti fi àdúrà yìí, màá ṣe é múnú tó bá ti jẹ́ ìjọ́ tá a wà nínú àjọ àdúrà. Níjọ́ tí bá ti di pé àǹfààní wà fún mi tí mo lórí ọ̀fẹ́, ẹ wò, ẹ kàn ṣáà múralẹ̀ at any time, ẹ kò lè rí alert. Ẹ lágbára Ọlọ́run, any program tí ń bá wà, tó bá jẹ́ tí òyìnbó tàbí tí Yorùbá náà, màá fi sí live náà. Àǹfààní ẹ̀ náà á tún lágbára lọ́sẹ̀ tí ń bọ̀. Ẹ mọ̀ pé mo wà ní àwọn program kan tó máa jẹ́ ti Yorùbá, so lágbára Ọlọ́run, so màá jẹ́ kẹ́ aware of it. Ẹ ó lè jẹ́ àárọ̀, ó lè jẹ́ alẹ́, ó lè jẹ́ òru. So ìgbà ẹ ṣáà múra lẹ̀, ṣùgbọ́n ẹ má bínú, I'm trying to work on it to make it better. I still need some help to get different internet, have different kind, but it's not yet better the way I want to. But I thank God for those that have been a blessing already. And I pray Ọlọ́run á bùkún yín. Ó porúkọ Jésù. Àníṣe Olúwa mú mi bọ́. Agbára kan ló di ayé èèyàn mú tí òjò ṣeré láyé. Agbára kan ló di ayé èèyàn mú tí òjò ẹ̀yìn tó bá ti dáwọ́lé nǹkan láyé tí òjò lọ, tó dáwọ́lé dáwọ́lé ìgbà kínní, ní ìgbà kejì, ní ìgbà kẹta, tó ń jẹ pàbó, pé pàbó ló ń bọ̀ sí. Ọlọ́run gbà mí lọ́wọ́ agbára tó di ayé mú tí ò fi jẹ́ kí n lọ o. Ní orúkọ Jésù, mazita lè pradogaya, gbogbo agbára tó di ayé mi mú, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa sẹ́. Ó ní Jésù lọ́wọ́ rẹ̀ ló wà, bàbá lọ́wọ́ rẹ̀ ló wà, bàbá gbogbo agbára, ó yá, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Kò sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ o, òwí gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Jésù, Jésù, ṣàánú fún mi, Olódùmarè. Mo ní Jésù, Jésù ọ̀rọ̀ mi, bàbá Jésù, Jésù, ṣàánú fún ayé mi. Ó yá o, mo ní Jésù, Jésù ọ̀rọ̀ mi, mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi sẹ́ o. Mo ní Jésù, Jésù, Jésù ọ̀rọ̀ mi, Olódùmarè, Jésù, Jésù, ṣàánú fún mi, Olódùmarè. Mo ní Jésù, Jésù ọ̀rọ̀ mi o. Gbogbo agbára tẹ́tí.
Jésù. Agbára ọ̀tá yóò bàjẹ́ lórí ayé mi. Agbára òkùnkùn ó bàjẹ́ lórí ọ̀nà mi. Wàá gbà tó di ayé mi mú. Wàá gbà tó di iṣẹ́ mi mú. Wàá gbà tó di ọ̀nà mi mú. Wàá gbà tó di ògo mi mú. Wàá gbà tó di ìṣeré mi mú. Wàá gbà tó di ọ̀nà àbáyọ mi mú. Agbára náà kó bàjẹ́ lórí ayé mi. Fẹ́ kó porúkọ Jésù bí kí Ọlọ́run kó bà gbogbo agbára jẹ́. Agbára tó di ọ̀nà rẹ mú, agbára tó di ayé rẹ mú, agbára tó di ilé rẹ mú tí ò fẹ́ kí ilé rẹ kó tó ní ohun ògo láyé, agbára tí ò fẹ́ kó wọ́ bí ayọ̀ lọ, ní orúkọ Jésù. Màlóta ló pradagaba. Agbára náà kó bàjẹ́, agbára náà bàjẹ́, agbára náà bàjẹ́, agbára náà kó bàjẹ́. Agbára tó di ọ̀nà mú tí ò fẹ́ kí n kọjá lọ síbi rẹ̀, agbára tó di ayé mú tí ò fẹ́ kí n kọjá, agbára tí ò fẹ́ kí n ṣe rere sẹ́, agbára náà kó bàjẹ́. Mẹ́ kó porúkọ Jésù. Agbára tí ń dènà ayé mi, agbára tí ò fẹ́ kí n jẹ́ nìyàn, ní orúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí n lu àlùyọ, orúkọ Jésù, kí agbára náà kó bàjẹ́ lórí ọ̀nà rẹ̀ sẹ́, kí agbára náà kó ṣègbè lórí ayé rẹ̀ sẹ́. Ìyẹn kan gbàdúrà sẹ́, kí Ọlọ́run kó ṣẹ́gun fún ọ lónìí lówó agbára tó ń fi ayé rẹ̀ ṣẹrú, ní orúkọ Jésù. Lówó agbára tó ń fi ayé rẹ̀ sí ipò ẹ̀yìn láyé, ní orúkọ Jésù. Ó yá, agbára náà kó ṣègbè, agbára náà kó ṣègbè, agbára náà kó ṣègbè. Olúwa mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà o. Olúwa, mú àwọn ọmọ mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà ayé wọn. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, orúkọ Jésù yẹn. Olúwa, mú mi lọ́wọ́ ogun, bí mo bọ́ lọ́wọ́ ogun tí ń jà mí. Àfi tó bá ń tara rẹ o, ní orúkọ Jésù. Olúwa, mú mi bọ́ lọ́wọ́ ogun tí ń jà ayé mi, ogun tí ń jà ọ́ tó jẹ́ kó rọ́kọ, ogun tí ń jà ọ́ tó jẹ́ kó rọ́mọ bí, ogun tí ń jà tí ò jẹ́ kó lu gbàláyé, ogun tó ń jà ọ́ tó jẹ́ kó róńgbére ṣe, ní orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ ogun tí ń jà ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà lọ́wọ́ ogun tí ń jà ọ̀nà mi, lọ́wọ́ ogun tí ń jà ìdílé mi, ogun tí ń jà ayé mi tí ò jẹ́ ń ṣe rẹ̀, ogun tó ń sọ mí dèrò ẹ̀yìn láyé, ogun tí ò fẹ́ kí n kọjá lọ síbi ayọ̀, ogun tí ò fẹ́ kí n pọ̀ sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin tẹ́ ti share fídíò yẹn, ẹ share ẹ̀. Mo rí ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ aláà share yẹn. Kí ló dé? Ẹ share ẹ, ẹ share. You are encouraging me to do that also, because I'm here down here and you don't share it again. Hallelujah. Ó porúkọ Jésù, ó sọ fún Ọlọ́run, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, àní gbàgbára ogun tó ń jà mí. Ogun kan ló ń jà yàn tí ò jẹ́ kó ráṣeyọrí o. Ogun kan ló ń jà ayé èèyàn tó jẹ́ kó ń sọ yàn dèèyàn èrò ẹ̀yìn láyé tí ò jẹ́ kó tó ẹgbẹ́. Ogun tí ò jẹ́ kí n bẹ́gbẹ́ jọ, tí ò jẹ́ kí n tẹ́gbẹ́. Ai mọ̀kálì sáyà. Ogun tí ò jẹ́ kí n wà, tí ò jẹ́ kí n tẹ́gbẹ́. Ogun tí ò fẹ́ kó tẹ́gbẹ́. Ogun èèyàn tí ò fẹ́ kó tó ẹgbẹ́, tí ò fẹ́ kó ju ẹgbẹ́ rẹ lọ láyé. Ogun tí ò fẹ́ kó ṣoore tí ayé ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ayé ń ṣe wọn ẹjọ́ jìnnà sí o. Kó rọmọ bí kẹ ẹ má jò rọmọ bí. Kó rọkọ. Ogun tí ò fẹ́ kí n tó ẹgbẹ́ mà árabà kó tó lé abàbò sàtàríà. Orúkọ Jésù yẹn sẹ́. Ogun tí ò fẹ́ kó tó ẹgbẹ́, ogun tí ò fẹ́ kó ju ẹgbẹ́ lọ. Orúkọ Jésù, Olúwa ṣẹ ní àwọ̀ ṣẹ wọlé. Ogun tí ò fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tí ò fẹ́ kí n ju ẹgbẹ́ mi lọ láyé, ogun tí ò fẹ́ kí n ṣe ohun tí ẹgbẹ́ mi ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ òun fẹ́ kó ṣe ohun táyé ń ṣe o. Ó porúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n ṣe ohun tí ẹgbẹ́ ń ṣe, ogun tí ò fẹ́ kí n ṣe ohun táyé ń ṣe láyé, Ọlọ́run bá mi ṣe, Ọlọ́run bá mi ṣe. Àṣẹ wọlé ni kò ṣe, àwọlé ni kò ṣe. Porúkọ ogun tí ò fẹ́ kó tó ẹgbẹ́ rẹ, ogun tí ò fẹ́ kó ṣe ohun táyé ń ṣe, ogun tí ò fẹ́ kó ń gbóore ṣe, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi, Olúwa ṣe fún mi. Màlí prodagadaba. Olúwa ṣe fún mi. Ogun tí ò fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tí ò fẹ́ kí n ju ẹgbẹ́ lọ. Ọmọ náà porúkọ Jésù yẹn. Ó yá, bó ṣe ń porúkọ Jésù yẹn, máa pè yàn wọlé nínú àdúrà yìí. Ó dá kí gbogbo yẹn kó wọnú àdúrà yìí kan rí tí wọ́n ṣe náà. Porúkọ Jésù sẹ́. Ogun tí ò fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tí ò fẹ́ kí n gbóhùn tí ẹgbẹ́ ń ṣe. Ẹgbẹ́ rẹ ló ń bímọ, ẹgbẹ́ rẹ ló ń lọ́kọ, ẹgbẹ́ rẹ ló ń kọ́lé lórúkọ ẹgbẹ́ rẹ ló ń ríṣẹ́ ṣe. Ogun tí ò fẹ́ kí n rí, ohun tí ò fẹ́ kí n ṣe ohun tí ẹgbẹ́ mi ṣe láyé. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ohun tí ò fẹ́ kí ìrìn àjò kó jáde fún ọ fún rere, orúkọ Jésù, àṣẹ wọlé kó bá mi ṣẹ́ ogun yìí. Olúwa ṣẹ́ wa, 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 Olúwa ṣẹ́ ogun mi, ogun mi ṣẹ́,
Ogun tó fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tó fẹ́ kí n ju ẹgbẹ́ mi lọ, ogun tó fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tó fẹ́ kí n ju ẹgbẹ́ mi lọ, ogun tó fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tó fẹ́ kí n ju ẹgbẹ́ mi lọ. Orúkọ Jésù, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́, Olúwa bá mi ṣẹ́. Orúkọ Jésù, ogun náà kó wọlé lórí ayé mi, ogun náà kó wọlé lórí ayé àwọn ọmọ mi, ogun náà kó wọlé lórí ayé mi, ogun náà kó wọlé lórí ayé àwọn ọmọ mi, ogun náà kó wọlé lórí ayé mi, ogun náà kó wọlé lórí àwọn ọmọ mi. Orúkọ Jésù, ogun náà kó wọlé. Ogun tó fẹ́ kí n tó ẹgbẹ́, ogun tó fẹ́ kí n ju ẹgbẹ́ mi lọ, ogun tó fẹ́ kí n ṣeré, ogun tó fẹ́ kí n wọ́ bírí lọ, ní orúkọ Jésù, Olúwa bá mi ṣẹ́, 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 Olúwa bá mi ṣẹ́. Ní bàbá mi, bá mi ṣẹ́. Láàrin àwùjọ, lórúkọ Jésù, bá mi ṣẹ́. Orúkọ Jésù, ó dọ̀ kó gbé kó ṣẹ́ lórí ayé mi ṣẹ́, ó dọ̀ kó gbé kó ṣẹ́ lórí ayé àwọn ọmọ mi, ó dọ̀ kó ṣẹ́ lórí ilé mi. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́gun ìfún mi, Olúwa ṣẹ́gun ìfún mi, Olúwa ṣẹ́gun ìfún mi, Olúwa ṣẹ́gun ìfún mi. Orúkọ Jésù, pé kí Ọlọ́run kó ṣẹ́gun ìfún wa. Ogun tó fẹ́ kó tó ẹgbẹ́, ogun tó fẹ́ kó ju ẹgbẹ́ rẹ lọ, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ náà gbàdàgbà, ẹ̀yin ogun ọ̀run bá mi ṣẹ́, ẹ̀yin ogun ọ̀run bá mi ṣẹ́, ẹ bá mi ṣọ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run bá mi ṣẹ́, ẹ bá mi ṣẹ́ ogun yìí lónìí, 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 ẹ bá mi ṣẹ́ ogun yìí lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà káyé mi kéyìn lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nàrà láyé, Olúwa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà káyé mi kí n lè ṣe. Bàbá mi máa gbọ̀nàrà, Olúwa gbọ̀nàrà o, Olúwa gbọ̀nàrà káyé mi kí n lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nà, óyá óyá, Olúwa gbọ̀nàrà o, má lóye wọn mọ́ kí n lè ṣe. Ayérayé gbọ̀nà àrà fáyé mi kó lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nà fáyé mi. Ó yá, gbàdúrà. Bàbá mi máa ayérayé gbọ̀nà fáyé mi kó lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe. Bàbá mi máa ayérayé gbọ̀nà fáyé mi kó lè ṣe rere sẹ́. Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe. Bàbá mi máa Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe. Óyá, Olúwa gbọ̀nà fáyé mi kí n lè ṣe rere. Ó orúkọ Jésù, ọ̀nà àbáyọ kó là fún mi fún ọ̀nà àbáyọ kó là fún ayé mi kí n bọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Tọ́lọ́run ò bá lànà àbáyọ mi, bóyá ìyẹn fẹ́ bọ́ o, àbẹ̀ ẹni tọ́lọ́run bá lànà àbáyọ fún ló lè bọ́. Ọ̀nà àbáyọ là fún mi lọ́wọ́ ogun tí ń jà mí. Ọ̀nà àbáyọ là fún mi lọ́wọ́ ogun tó ń dí mi lọ́wọ́, gbogbo ogun tí ò fẹ́ kí n ṣe. Ọ̀nà àbáyọ là fún mi gbogbo ogun tí ò fẹ́ kí n jẹ́ nìyàn. Orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ ńlá kó là fún ayé rẹ. Ọ̀nà àbáyọ là fún ayé mi. Ọ̀nà àbáyọ là lórí iṣẹ́ mi. Ọ̀nà àbáyọ là lórí ayé àwọn ọmọ mi. Ọ̀nà àbáyọ là lórí ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù Kristi Násárẹ́tì, pé kí Ọlọ́run kó fi ọ̀nà àbáyọ fún ayé rẹ lónìí. Ó ní kí ogun ayé rẹ kó wọlẹ̀. Ó ní ogun tó do ayé rẹ mú kó wọlẹ̀. Ogun tó di ọ̀nà rẹ mú kó wọlẹ̀. Ogun tó di iṣẹ́ rẹ mú kó wọlẹ̀. Ogun tó di ayé àwọn ọmọ rẹ mú kó wọlẹ̀. Ìwọ ọ̀nà àbáyọ là fún mi. Ìwọ ọ̀nà àbáyọ là fún mi. Ìwọ ọ̀nà àbáyọ là fún mi. Ìwọ ọ̀nà àbáyọ là fún ilé mi. Ìwọ ọ̀nà àbáyọ là lórí iṣẹ́ mi. Ìwọ ọ̀nà àbáyọ là lórí ayé àwọn ọmọ mi. Ìwọ ọ̀nà àbáyọ là lórí iṣẹ́ mi gbogbo. Orúkọ Jésù, kí Ọlọ́run kó lànà náà. Olúwa lànà agbára. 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 Orúkọ Jésù, Olúwa lànà agbára fún ayé mi lọ́rọ̀. Olúwa lànà agbára sórí iṣẹ́ mi lọ́rọ̀. Olúwa lànà agbára ní ayé àwọn ọmọ mi lọ́rọ̀. Olúwa lànà agbára ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà mi lọ́rọ̀. Orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ kó là. Ó yẹ ìmọ̀ Ọlọ́run, orúkọ Jésù, ó di dandan ni kí ọ̀nà àbáyọ kó là fún wa.
Lọ́wọ́ agbára tó gbé ayé rẹ pamọ́, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ò fẹ́ kó ríṣẹ́ ṣe, lọ́wọ́ agbára tí ò fẹ́ kó lálùyọ, lọ́wọ́ agbára tí ò fẹ́ kó débẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lànà àbáyọ fún ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Àníṣe Ọlọ́run jọ̀ọ́ gbà mí lọ́wọ́ agbára tí ń lé mi kiri tí ò fẹ́ padà. Fáráò ó lé àwọn ọmọ Ísírẹ́lì o, ó tún lé wọn dé gbẹ̀gbẹ̀rẹ̀ odò, ó lé wọn dé Òkun Pupa. Tí ò wáyé pé Ọlọ́run gbà wọ́n, ibẹ̀ yẹn ni ò bá pa wọ́n sí, ṣùgbọ́n Ọlọ́run gbà wọ́n ni. Ogun tó sá fún, tó lọ lóyìnbó fún, ogun tó sá tó kún lé bàbá rẹ fún, ọ̀pọ̀lọpọ̀ kò tó ẹni tó ń dẹ́rù lé bàbá ẹ̀ pé ní bo kíní jẹ́ bẹ́ẹ̀. Ogun náà ò sí náà, ogun náà ò tún wá dẹ̀yìn, ó farapamọ́ fún wọn. Ogun náà ò farapamọ́ fún ayé ẹ. Ogun tó ń lé ọ, ogun tó ń lé mi kiri, lọ́wọ́ ogun tó ń jẹ ayé mi, lọ́wọ́ òkóhùn tí ayé mi gbọ́, ní orúkọ Jésù, lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ bí, lọ́wọ́ ibi ayé, ní orúkọ Jésù, lọ́wọ́ ka ènìyàn, ní orúkọ Jésù, lọ́wọ́ ìyẹ̀jẹ̀ tí ò fẹ́ kí n ṣeré, tí ò fẹ́ kí n pọ̀ sí. Àìka ó ṣàyà wà ibà àtàyà maori kapurisita lefrida tubia maopridoke paulistidie lokoprando sute kalia maleke repaluzuke kalia. Lọ́wọ́ agbá tí ń yọ mi lẹ́nu, lọ́wọ́ agbá tí ń yọ ṣẹ́ mi lẹ́nu, lọ́wọ́ agbá tí ń yọ ọ̀nà mi lẹ́nu, lọ́wọ́ ogun tó ń lé ayé mi ká, lọ́wọ́ tó ní pé kí n ṣáà wà lórílẹ̀‐èdè yẹn bí aláìsí ń bẹ̀, o kò wá èèyàn ká wà ń bẹ̀, lọ́wọ́ tó yẹ kó ṣáà jókòó bẹ́ẹ̀ láìsí, o kò wà ń bẹ̀ ni, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tó sọ ayé mi di korofo, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá náà, ó yẹ, ó yẹ, yóò gún ọ̀run, agbá náà kó gbiná sàn mẹ́ kó porúkọ Jésù. Agbá náà kó gbiná sàn. Gbogbo agbá tó sọ ayé rẹ di korofo tí ò jẹ́ kí ire pọ̀ sí, ní orúkọ Jésù. Lọ́wọ́ agbá tó jẹ́ kí róore tọ́ka sí, lọ́wọ́ agbá tó fẹ́ kí n lu àlùyọ, lọ́wọ́ agbá tó fẹ́ kí n débi ayọ̀ mẹ́, lọ́wọ́ agbá tó fẹ́ kí n ṣe rẹ, lọ́wọ́ agbá tó fẹ́ kí n rí gbà, lọ́wọ́ agbá tó ń já ayé mi kulẹ̀, lọ́wọ́ agbá tó ń já iṣẹ́ mi kulẹ̀, lọ́wọ́ agbá tó ń já ọ̀nà mi kulẹ̀. Ọlọ́run, porúkọ Jésù. Ó dà kí agbá ẹ̀ kó ṣègbè, ó dà kí agbá ẹ̀ kó wọlé lọ, ó dà kí agbá ẹ̀ kó bàjẹ́. Àyàgàdàbò sídàlà. Ó dà kí agbá ẹ̀ kó bàjẹ́, ó dà kí agbá kó ṣègbè lórí ayé mi. Agbá ìṣègbè borúkọ Jésù. Agbá tí yọ ayé mi lẹ́nu, agbá tí yọ ọ̀nà mi lẹ́nu, ó yá ṣègbè. Agbá tí yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, ó yá ṣègbè borúkọ Jésù. Bó ṣe wọnú àdúrà yẹn, bẹ̀rẹ̀ sí ṣí àdúrà yẹn mà ó pè tó kaba. Má gbàgbé láti ṣí ẹ o rèkàpálò síra. Ó yá, ó yá, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ènìyàn. Olúwa, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ènìyàn ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ènìyàn rakaparia. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ènìyàn ní orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ènìyàn orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kí ẹ kó gbàdúrà. Olúwa, gbà mí lọ́wọ́ gbà tó fẹ́ sọ mí dẹrú ayé. Ẹ o, ọwọ́ agbá tó fẹ́ sọ ẹ́ dẹrú ayé, ọwọ́ agbá tó fẹ́ sọ ẹ́ dẹrú ọ̀rẹ́, ọwọ́ agbára tó fẹ́ sọ mí dẹrú ayé, ọwọ́ agbára tó fẹ́ sọ ayé mi dẹrú lórílẹ̀‐èdè tí mo wà, lórílẹ̀ ọlọ́lá tó yẹn tó fẹ́ dẹrú, o tún ṣiṣẹ́. Ọwọ́ agbára tó fẹ́ sọ ẹ́ dẹrú lórí iṣẹ́ rẹ, iṣẹ́ tí gbogbo èèyàn ń ṣe tó ń lówó. Ọ̀pọ̀lọpọ̀ àní èmi nìkan gbà tí mo dáwọ́ lé ní gbogbo ẹ̀ jábọ́lẹ̀ o, gbogbo ẹ̀ lulẹ̀ gbẹngbẹngbẹ ẹ. Ṣùgbọ́n gbà tọ́lọ́run bá ṣẹ́gun ẹ fún ẹ, wà ní pé ìdáwọ́lé tó dáwọ́lé yẹn yóò ṣe. Kò ní pé kí iṣẹ́ yẹn ò da, iṣẹ́ yẹn da, àwọn yòókù tó ń ṣe wọ́n rí ṣe. Ìgbà tó bá ti kàn kó gbáwọ́lé náà ò rí ṣe. Ó porúkọ Jésù. Ló wá gbá tó fẹ́ sọ mí di ẹrú ayé láyé, ló wá gbá tó fẹ́ sọ mí di ẹrú ọ̀rẹ́, ló wá gbá tó fẹ́ sọ mí di ẹrú ẹbí, ní orúkọ Jésù, tí ò fẹ́ kí oríire ṣe, tí ò fẹ́ kí oríire gbà, tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ, ní orúkọ Jésù. Ló wá gbá tí ò fẹ́ kí n pọ̀ sí, ló wá gbá tí ń fa ògo sẹ́yìn, ló wá tó ń fi ẹwà sẹ́yìn, ló wá gbá tí ń fa ìbùkún sẹ́yìn, ló wá gbá yìí, ní orúkọ Jésù. Ọlọ́run, gbàdúrà gbà yín kó bàjẹ́ lórí ayé mi, lórí iṣẹ́ mi, kó bàjẹ́, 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 orúkọ Jésù, kó bàjẹ́. Agbára kó bàjẹ́, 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 orúkọ Jésù. Ó bá porúkọ Jésù kó bọ́ lọ́wọ́ ogun ìṣẹ́. Ó bá porúkọ Jésù kí ayé rẹ kó lu àlùyọ.
Ó bá porúkọ Jésù kiri ẹ̀ kó dé bọ̀. Ó bá porúkọ Jésù kí ọ̀nà àbáyọ kó ṣí fún wa. Ó bá porúkọ Jésù kó rí tiẹ̀ ṣe. Ó yá, ó yá, ó yá. Ní wọn gbà tó ní fẹ́ di ẹrú ọ̀rẹ́ láyé. Ní orúkọ Jésù, àgbà tó fẹ́ sọ mí di ẹrú ẹbí. Ní orúkọ Jésù. Ní wọn gbà tí ò fẹ́ kí n débi ayọ̀ mi sẹ́. Ní wọn gbà tí ò fẹ́ kí n pọ̀ sí. Mo fẹ́ kó porúkọ Jésù. Ó dá kí n bọ́ lọ́wọ́ ogun yìí. Ó dá kí n bọ́ lọ́wọ́ agbára yìí. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kí n máa ṣiṣẹ́. Ní orúkọ Jésù. Gbogbo agbára tó ń yiri dànù. Gbogbo agbára tí ò fẹ́ kiri wọlé. Gbogbo agbára tí ò fẹ́ kiri kàn mí. Ní orúkọ Jésù. Agbára kó bàjẹ́. Ọba lọ́run, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àwọn ogun kan wà tẹ́pẹ́ tó o bá born again jù bẹ́ẹ̀ lọ, yóò sì máa dàyàn tó yóò bá bẹ Ọlọ́run tí ogun náà. Tó bá born again, ìjọba ọ̀run ló ń gbé ẹ lọ. Ṣùgbọ́n inú ayé yìí, ìjọba tí yóò bá gbàdúrà dáadáa, ìjọba ayé yìí á fìyàn jìyà, á sì fìyàn jì, á fìyàn ṣì, á fìyàn ṣẹ̀sín. Ṣùgbọ́n á lọ́jọba Ọlọ́run, á lọ́jọba Ọlọ́run, kò yẹ kó ní lọ́jọba Ọlọ́run. Ṣùgbọ́n Bíbélì pé láti inú ayé láàrin ayọ̀ lú ọ̀run. Ìgbà tí èèyàn bá struggle, tó struggle, tó struggle, tó lo ayé sínú ìbànújẹ́, kí ló tó wá kù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àti kí ló ń wà láyé fún? Agbára tó ní kó wà ń bẹ̀ ṣáá, agbára tó ní kí n wà ń bẹ̀, kó ṣá wà ń bẹ̀ ṣá, kó wà ń bẹ̀, kó kí n wà ń bẹ̀ gbúndúkú, kó mọ̀ ronú rere ṣe. Agbára tó ní kí n wà ń bẹ̀ ṣáá, agbára tó fẹ́ kí n wà lórílẹ̀ ṣá, agbára tó ní kí n máa ṣiṣẹ́ ṣá, agbára tó ní kí n wà lé ọkọ ṣá, kí n má ra yọ ọbẹ̀, agbára tó ní kó má jẹ mùdùmùdùn, agbára tó ní kó má rere gbámú, ní orúkọ Jésù. Agbára tó ní kó má jẹ ọ̀rá abẹ̀sẹ̀, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń jíire gbé, gbogbo agbára tí ń fari sẹ́yìn, agbára ìṣẹ́ lórí ayé mi o, ó yẹ, ó yẹ o, ẹ sì gbé, ó yá, kó sọ agbára nù. Agbára náà kó sọ agbára nù lórí ayé rẹ. Kò gbúdọ̀ rí ọmọ rẹ mú mà, kò gbúdọ̀ rí iṣẹ́ rẹ mú mà, kò gbúdọ̀ rí iṣẹ́ rẹ mú mà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mateke pradagaba masototolia, orúkọ Jésù, masotolia maseketeya, orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde togun-togun, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Mo ní bàbá wa ràn mí lọ́wọ́, Olúwa o, mo ní wàrà ayé mi lọ́wọ́ o, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Olódùmarè ńlá, bàbá mímọ́ wá o, Ọlọ́run wá ràn ayé mi lọ́wọ́, bàbá mímọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Olódùmarè ńlá, mo ní wá ràn iṣẹ́ mi lọ́wọ́, bàbá mímọ́, mo ní wá ràn ilé mi lọ́wọ́ o, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Olúwa Ọlọ́run ńlá, wá ràn mí lọ́wọ́, bàbá mímọ́, wá ràn mí lọ́wọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ọlọ́run bàbá, mo ní máa ràn èmi lọ́wọ́, bàbá mi máa wá ràn iṣẹ́ mi lọ́wọ́, Èdùmàrè gbéṣẹ́ rẹ dìde. Ó porúkọ Jésù. Ọlọ́run má gbàgbé, Ọlọ́run má gbàgbé mi. Ibi táyé jù mí sí, ibi táyé fi Joseph sí, inú fẹ́ kàn bá ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run fà jáde. Ibi táyé fàyè mi sí o, Olúwa fà mí jáde ń bẹ̀, má gbàgbé mi ń bẹ̀. Wọ́n gbàgbé Mòṣífóyètì, ṣùgbọ́n Ọlọ́run fà, Ọlọ́run fún ibi ìgbàgbé, ibi Mòṣífóyètì, ibi ìgbàgbé la jù sí, ibi ìgbàgbé tí ayé ju ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. Ibi ìgbàgbé tán ju iṣẹ́ mi sí, Ibi ìgbàgbé pé iṣẹ́ àwa ń bẹ̀ kò jẹ́, ẹ má jò jẹ́ yẹn o, ẹ má jò jẹ́ yẹn láyé. Ibi ìgbàgbé táyé ju ayé mi sí, ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde. O lè wà ń lo òyìnbó, o lè máa ṣẹ́rí gidi. Táyé bá ju ayé yẹn síbi ìgbàgbé, á kàn máa ṣe ni. O lè máa dáwọ́ rere, ṣẹ̀gbọ́n táyé ayé yẹn bá wà níbi ìgbàgbé òwúrọ̀ kàpáù sàtàyà. Ọmọ Ọlọ́run ò bá porúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde ibi ìgbàgbé táyé ju ayé mi sí, ibi ìgbàgbé táyé ju ayé àwọn ọmọ mi sí, ibi ìgbàgbé tí ayé ju olóyè mi sí, ibi ìgbàgbé táyé ju ọ̀nà mi sí, ibi ìgbàgbé táyé ju ògo mi sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ lọ bẹ̀, ẹ fà mí jáde ń bẹ̀. Ó dá kí n lu àlùyọ o, ó dá kí n já gbangba, ó dá kí n lu àlùyọ, ó dá kí n já gbangba, ó dá kí n lu àlùyọ, ó dá kí n já gbangba, ó dá kí n lu àlùyọ, ó dá kí n já gbangba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àfídíò yẹn, mo jẹ́ kí n tó rán yín létí. Mo ní kó jẹ́ alábùkún fún. Ó dá lọ́pọ̀lọpọ̀ láti share ẹ̀, ó dá lọ́pọ̀lọpọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti pè mí lórí ẹ̀ pé à, torí pé ẹnìkan share ẹ̀ náà ni. Ẹ o, ẹlòmíì testimony, bó ṣe ní testimony nìyẹn, torí pé ẹnìkan share ẹ̀. Ìdí tí wọ́n fi máa tẹnu mọ́ nìyẹn pé ó dán ká share ẹ̀. O méjì ni mo sọ díkìní, òun ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ó jẹ́ alábùkún fún, and secondly, òun rán iṣẹ́ ìránṣẹ́, òun rán èmi náà lọ́wọ́, òun múnú èmi náà dùn. Hallelujah. Because tí n bá dá nìkan wà bí tí ò sí yàn bẹ́ẹ̀, ẹ yàn pé kíákíá ló pa fúnra rẹ̀ pé ilé yá o. Hallelujah. So it's encouraged to do it, hallelujah, by sharing it. So you'll be a blessing to people, being a blessing to the work of God, and also a blessing to the man of God. Hallelujah. Ó porúkọ Jésù. Àṣẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde níbi ìgbàgbé, níbi ìgbàgbé tí ayé fi ayé mi sí, tó fi ayé àwọn ọmọ mi sí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ àní ẹ fà mí jáde. Mo èèyàn lè máa ṣẹ́ gidi, ṣùgbọ́n táyé ẹ̀ bá wà níbi ìgbàgbé, kò ní rí ṣe, akọ̀ wà ń bẹ̀ ni. Ẹ tí ayé ẹni bá wà níbi ìgbàgbé, mòṣí bébètì níbi ìgbàgbé lájọ ayé ẹ̀ sí ọmọ ọba, wọ́n sọ síbi ìgbàgbé, ṣùgbọ́n Ọlọ́run rántí ẹ̀. Ọlọ́run rántí ayé mi o. Mà ó ra pàwọ́lì síra ó mà á fura tó lìgàbà. Ọmọ náà ń gbàdúrà pé kí Ọlọ́run kó rántí ẹ̀. Olúwa, rántí mi lónìí, kò ṣe mí lóore. Ó máa sá tàlíàbà. Ọlọ́run má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi lọ́wọ́lọ́wọ́ ìgbà pọ́njú, nígbà ìpọ́njú ayé mi. Ọlọ́run má gbàgbé mi, Olúwa má gbàgbé mi, Ọlọ́run má gbàgbé mi, bàbá mi má gbàgbé mi, má gbàgbé mi lọ́wọ́lọ́wọ́ nígbà ìpọ́njú, nígbà ìpọ́njú ayé mi. Olúwa má gbàgbé mi. Ó orúkọ Jésù. Olúwa má gbàgbé mi, Olúwa mú mi já gbangba. Olúwa má gbàgbé mi, Olúwa fìrí èmi lé mi lọ́wọ́. Olúwa má gbàgbé mi, Olúwa ṣe tèmi. Olúwa má gbàgbé mi, fún mi ní àṣeyọrí. Mo rẹ̀ pé ẹ̀yin tẹ́yìn wà lórí Facebook, ẹ̀ ṣe ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ ṣe àmín. Olúwa má gbàgbé mi. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù pé kí Ọlọ́run kó má gbàgbé ayé rẹ. Olúwa má gbàgbé mi, ṣe tèmi láṣepé. Olúwa ṣe tèmi láṣeyọrí. Olúwa ṣe tèmi láṣepé. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn bí kí Ọlọ́run kó ṣe tèmi láṣepé. Olúwa ṣe tèmi láṣeyọrí ní orúkọ Jésù láwùjọ àwọn èèyàn láyé. Olúwa ṣe tèmi láṣepé. Olúwa ṣe tèmi láṣeyọrí láwùjọ àwọn èèyàn rẹ. Olúwa ṣe tèmi láṣepé láwùjọ àwọn èèyàn láyé lórúkọ Jésù. Olúwa ṣe tèmi láṣeyọrí orúkọ Jésù yẹn. Olúwa ṣe tèmi láṣepé orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbà, Ọlọ́run ṣe tèmi láṣepé lónìí. Olúwa ṣe tèmi láṣeyọrí ní orúkọ Jésù láwùjọ àwọn èèyàn láyé. Olúwa ṣe tèmi fún mi. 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 Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn mi lọ́wọ́. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ayé mi lọ́wọ́.
Olúwa ṣe tèmi láṣepé. Orúkọ Jésù, kọ́lọ́run kó ṣe tiẹ̀ lónìí. Kọ́lọ́run kó ṣe tiẹ̀ lónìí. Kó ṣe tiẹ̀ láṣepé. Kó múrí lé ẹ lọ́wọ́. Kó múrí lé ẹ lọ́wọ́. Kó rí tiẹ̀ gbà. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí tèmi gbà. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí tèmi gbà. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí tèmi gbà. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa jẹ́ kí n rí tèmi gbà. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí tèmi gbà. Ọlọ́run, orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí sẹ́. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí. Olúwa jẹ́ kí n rí tèmi gbà. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Nú àdúrà yìí sẹ́. Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Tèmi má jẹ́ ó ṣòro. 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 Orúkọ Jésù. Ọlọ́run, orúkọ Jésù. Tèmi má jẹ́ ó ṣòro. Ọlọ́run tó pọ̀ ní pátágbá. Ọlọ́run tó ṣẹ̀dá mi. Ní orúkọ Jésù. Tèmi má jẹ́ ó ṣòro fún mi. Orúkọ Jésù yẹn. Láwùjọ yẹn rẹ̀. Ní orúkọ Jésù. Láwùjọ rẹ̀. Tèmi má jẹ́ ó ṣòro. Láwùjọ ẹbí. Tèmi má jẹ́ ó ṣòro. Orúkọ Jésù. Tọmọ mi má jẹ́ ó ṣòro. Ní orúkọ Jésù. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Orúkọ Jésù. Olúwa jọ̀ọ́. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Orúkọ Jésù. Olúwa jọ̀ọ́. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Orúkọ Jésù. Olúwa jọ̀ọ́. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Orúkọ Jésù. Olúwa jọ̀ọ́. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Ní orúkọ Jésù. Láwùjọ àwọn èèyàn láyé. Ní orúkọ Jésù. Má jẹ́ tèmi ṣòro ṣe fún mi. Orúkọ Jésù. Ní orúkọ Jésù. Fi ìgbà rọ̀ mí lọ́rùn láyé. Ní orúkọ Jésù. Fi ìgbà rọ̀ mí lọ́rùn láyé. Orúkọ Jésù. Olúwa gbà rọ̀ mí lọ́rùn. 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 Olúwa fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù. Olúwa fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù. Olúwa fi ìgbà rọ̀ mí lọ́rùn. Orúkọ Jésù. Olúwa fi ìgbà rọ̀ mí lọ́rùn. Ìgbà tó yẹ mi. Ìgbà ọ̀tun wọlé wá. Ìgbà ògo wọlé wá. Ìgbà ẹ̀wọ̀ wọlé wá. Ìgbà ìbùkún wọlé wá. Ní orúkọ Jésù. Ìgbà àṣeyọrí wọlé wá. Orúkọ Jésù. Olúwa gbà rọ̀ mí lọ́rùn. Olúwa gbà rọ̀ mí lọ́rùn. Olúwa gbà rọ̀ mí lọ́rùn. Àní pé orúkọ Jésù. Ìwọ tó ń tajà yẹn. Orúkọ Jésù. Kí Ọlọ́run kó fi ìgbà iṣẹ́ ràn ọ́ lọ́rùn. Ìgbà ọ̀tun iṣẹ́ tó ń ṣe yẹn. Ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó fi ìgbà ọ̀tun. Arábìnrin yẹn, gbàdúrà ní orúkọ Jésù. Ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ rẹ lọ. Ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ rẹ lọ. Ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ rẹ lọ. Ìgbà ọ̀tun kó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà ọ̀tun kó wọnú ayé mi lọ. Ìgbà ọ̀tun kó wọnú ayé àwọn ọmọ mi lọ. Orúkọ Jésù. Àní ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun wọnú ayé mi. Maari ausada. La prada kura bati. Le predo ko prada gaba. Orúkọ Jésù. Ìgbà ọ̀tun wọnú ayé mi. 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 Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọn lára. Olúwa fi gbà tó fún mi. Olúwa gbà tó fún ayé mi. Olúwa gbà tó fún ọ̀nà mi. Olúwa gbà tó iṣẹ́ mi. Olúwa gbà tó ilé mi. Ìgbà tó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà tó wọnú ilé mi lọ. Ìgbà tó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà tó wọnú ilé mi lọ. Ìgbà tó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà tó wọnú ilé mi lọ. Ìgbà tó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà tó wọnú ilé mi lọ. Ìgbà tó wọnú iṣẹ́ mi lọ. Ìgbà tó wọnú ilé mi lọ. Orúkọ Jésù. Olúwa fi gbà tó yẹ mi. Olúwa fi gbà tó yẹ. Olúwa fi gbà tó fún mi. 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 Arábìnrin, gbàdúrà kó lè gbé ọmọ rẹ jó ní orúkọ Jésù. Arábìnrin, gbàdúrà. Arábìnrin yẹn, gbàdúrà mẹ́ kó gbàdúrà sẹ́ kó lè gbé ọmọ rẹ jó ní orúkọ Jésù. Ìgbà ọ̀tun kó dé bọ̀ wá. Ìgbà ọ̀tun dógbò wá. Kó dé bọ̀. Gbogbo agbára tó ń fi ọ́ ṣẹrú ní orúkọ Jésù kó ṣègbè. Ìgbà ọ̀tun dé bá mi. Ìgbà ọ̀tun wọlé wá. Ìgbà ọ̀tun dé bá mi. Ìgbà ọ̀tun wọlé wá. Ìgbà ọ̀tun dé bá mi. Ìgbà ọ̀tun wọlé wá. Ìgbà ọ̀tun dé bá mi. Ìgbà ọ̀tun wọlé wá ní orúkọ Jésù. Ní ilé mi gbogbo, ìgbà ọ̀tun wọlé wá. Lórí iṣẹ́ mi, ìgbà ọ̀tun wọlé wá. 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 Ní ọ̀nà mi gbogbo, ìgbà ọ̀tun wọlé wá. Ní ayé ọmọ mi gbogbo, ìgbà ọ̀tun wọlé wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Mo fẹ́ kó porúkọ Jésù. Mo fẹ́ kó porúkọ Jésù. Kọ́lọ́run kó fún ọ ní ìgbà ọ̀tun. Kọ́lọ́run kó fún ayé rẹ ní ìgbà ọ̀tun. Kọ́lọ́run fún ìgbà tiẹ̀ rẹ ní ìgbà ọ̀tun. Kọ́lọ́run fún ayé ọmọ rẹ ní ìgbà ọ̀tun. Olúwa fún mi ní ìgbà ọ̀tun. Ìgbà ọ̀tun wọnú ayé mi. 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 Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù.
Agbára tó ní òun ò ní gbọ́, kò ní gbà pé òun fi àjẹmí ni. Ìyẹn ká àdúrà yẹn ni fún ẹ o. Agbára tó ní kò ń gbọ́, kò gbà pé òun fi àjẹ ayé mi, agbára náà kò ṣègbé. Agbára tí ó tó òun ò ní gbọ́, tó ní òun ò ní gbà. Agbára tó ní òun ò ní gbọ́, tó ní òun ò ní gbà. Agbára tí ò ń gbọ́, tí ò gbà, tó lóun fẹ́ fi àjẹ ayé mi, ní orúkọ Jésù. Agbára tó ní òun ò ní gbọ́, tó ní òun ò ní gbà. Agbára tó ní òun ò ní gbọ́, tó ní òun ò ní gbà. Agbára òkùnkùn, agbára ìmọ̀ òkùnkùn tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà. Gbogbo agbára tó bẹ̀ títí tí, gbogbo agbára tó pàrọwà sí títí, tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà. Agbára tó lóun ò ní gbọ́ lórí ọmọ mi, lórí iṣẹ́ mi. Agbára tó lóun ò ní gbọ́, èèyàn kà tó lóun ò ní gbọ́, èèyàn ibi tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ọ̀nà mi, lórí ìrìnàjò mi. Èèyàn tó lóun ò ní gbọ́, èèyàn kan ò bá gbàdúrà dáadáa, kó kọ́lọ́run kó ṣẹ́gun fún wa. Agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Èèyàn kà tó lóun ò ní gbọ́, èèyàn kà tó lóun ò ní gbà lórí ayé àwọn ọmọ mi, èèyàn kà tó lóun ò ní gbọ́ nínú àjò mi sẹ́, ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pátágbà, Olúwa bá gbà náà jẹ́, bàjẹ́, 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 bàjẹ́. Gbogbo agbá tó bẹ̀ títí, èèyàn kà tó bẹ̀ títí tó lóun ò ní gbọ́sẹ̀, tó lóun ò ní gbà, ọ̀yà kàwúrà sáyà ò bá múra dára ma ó pradokaya ma ó rẹ̀ pẹ́ olùsíra rìkàpá olùsúrẹ̀ kàpá ò bá múra dára. Ta ló ń jẹ́ Yẹmisí? Ò bá múra. Ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ ò bá múra dára. Ẹni tí ń jẹ́ Yẹmisí, Yẹmisí, ò bá múra, ò bá múra dára sọ̀rọ̀ yìí. Gbogbo yẹn kà tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, ní orúkọ Jésù, máa fúradà. Ó yá, ó yá, ó yá. Agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé ẹ̀. Agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù. Agbára tá a bẹ̀ títí tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Òkèṣọlá, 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 ò bá múra sí àdúrà yìí. Òkèṣọlá, Òkèṣọlá, rakapa ó sàtàyà, gbàdúrà sẹ. Agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé mi sẹ. Agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, ní orúkọ Jésù, lórí ayé àwọn ọmọ mi. Agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, èèyàn kan gbàdúrà ní orúkọ Jésù. Agbára náà kó wọlẹ̀, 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 oya, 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 wọlẹ̀, oya. Gbàdúrà sẹ́, agbára náà kó wọlẹ̀, agbára kó sọ agbára náà, agbára kó bàjẹ́, agbára kó sọ agbára náà, agbára kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láti ọ̀sẹ̀ tó ń bọ̀, next week, mbẹ́ kó mi máa go tó máa jẹ́, ṣùgbọ́n nínú program tí bá ti wà yẹn, mbẹ́ ká múra sí turn off the bó ṣe ń wo fídíò yẹn. Mo fẹ́ kó turn off your notification, turn off that notification so they can notify you. And lágbára Ọlọ́run, mo wà náà àdúrà kan, so mo fẹ́ kẹ́yìn náà kẹ́lẹ̀ wà ń bẹ̀, kẹ́lẹ̀ kálẹ̀ kájọ gbàdúrà yẹn papọ̀ ẹ̀wọ̀n lọ́sẹ̀ tí ń bọ̀. Mo fẹ́ kó gbàdúrà sí ẹ, àníṣe Olúwa jẹ́ kí n bọ̀, mo fẹ́ ṣe eré lọ́wọ́ agbára tó lóun ò ní gbọ́, ìyẹn kà tó lóun ò àní ẹnìkan. Mo fẹ́ kó gbàdúrà, agbára tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, èèyàn kà tó lóun ò ní gbọ́ sẹ́, tó lóun ò ní gbà. Ò bá gbàdúrà, ẹni tó lérí máa yí ẹ tó ní pé kàràkàtà ń sàtàlíà mi ó pèrèdò kálí síkè prodo ayi bàkálíà. Agbára ipa ènìyàn tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà, èèyàn ibi tó lóun ò ní gbọ́, èèyàn ìkà tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà torí mi, èèyàn ìkà tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tí ò fẹ́ kí n ṣe, tó lóun ò ní jẹ́ kí n ṣe rere. Gbogbo èèyàn kà tó ní òun jẹ́ kí n bímọ, èèyàn kà tó lóun ò ní gbà, tó ní jẹ́ kí n lọ́kọ, ní orúkọ Jésù. Èèyàn kà tó lóun ò ní fẹ́ kí n ṣe rere, èèyàn kà tó fẹ́ kí n ríṣẹ́ mi ṣe láyé, ní orúkọ Jésù, orúkọ Jésù, agbára náà lórí ayé mi kó bàjẹ́. Èèyàn kan gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Mo wá gbà tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà Lórí ayé mi, gbogbo agbára tó lóun ò ní gbà, tó lóun ò ní gbà. Lórí ayé àwọn ọmọ mi, gbogbo agbára tó lóun ò ní gbà, tó lóun ò ní gbà. Lórí iṣẹ́ mi, gbogbo agbára tó lóun ò ní gbà, tó lóun ò ní gbà. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́. Orúkọ Jésù, agbára náà kó sọ agbára náà. Ipa náà kó bàjẹ́. Agbára náà kó sọ agbára náà. Ìṣẹ́gun kó fún mi ṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bàbá, jẹ́ ń tẹ́gbẹ́. Mo ní Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́ sá. Mo ní Jésù, jẹ́ kí n tẹ́gbẹ́ o. Nídìílé bàbá, nídìílé ìyá o. Fún mi lọ́rọ̀ sọ, kójú máa tì mí o. Bàbá, jẹ́ kí n tẹ́gbẹ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, mú mi tẹ́gbẹ́ o. Ìrèjò kàn mí. Ibi tá a ti ń pínre, ojú kan ayé mi o. Ibi tá a ti ń pínre, jó kan ayé mi. Porúkọ Jésù, ibi tá a ti ń pín, jó kàn mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, jó kàn mí. Ibi tá a ti ń pín, jó kàn ọ́. Ibi tá a ti ń pín re, Olúwa, jó kàn mí. Má jẹ́ tèmi ó gbé o. Orúkọ Jésù, má jẹ́ tèmi ó gbé. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù yẹn. Ibi tá a ti ń pín, jó kan ayé mi. Orúkọ Jésù, lórúkọ orúkọ Jésù, ibi tá a ti ń pín, Olúwa, jó kàn mí. Ibi tá a ti ń pín re ọmọ, Olúwa, jó kan ayé mi. Òun fẹ́ kó porúkọ. Ibi tá a ti ń pín rí ọkọ, Olúwa, jó kan ayé mi. Má jẹ́ ń jẹ́ kú rẹ tẹ̀, má jẹ́ ń dèrò ẹ̀yìn. Títì mi má jò gbé. Porúkọ Jésù, ibi tá a ti ń pín re, Ọlọ́run, jẹ́ kàn mí. Èèyàn kan gbàdúrà, porúkọ Jésù, kó kan ayé rẹ, kó kan ayé ọmọ rẹ. Porúkọ Jésù, ó dá kó kàn mí. Olúwa, ní orúkọ Jésù, Olúwa, jọ̀ọ́ kàn mí. Ibi tá a ti ń pínre, jọ̀ọ́ kàn mí. Olúwa, jọ̀ọ́ kan ayé mi, jọ̀ọ́ kàn mí. Ibi tá a ti ń pín, jọ̀ọ́ kàn mí. Tèmi má jọ̀ọ́ gbé. Ẹgbẹ́ o fẹ́ lọ́kọ, jọ̀ọ́ kàn ọ́. Àwọn èèyàn lọ́kọ o. O fẹ́ bímọ, àwọn èèyàn ń bímọ. O fẹ́ ríṣẹ́ gidi, àwọn èèyàn ń ríṣẹ́ gidi. Kò yẹ pé iṣẹ́ gidi tán o. Ìwọ ni kò béèrè fún Ọlọ́run kó kàn ọ́. Ìwọ ni kò béèrè fún Ọlọ́run kó kan ayé ẹ. Ìwọ ni kò béèrè fún Ọlọ́run kó kan ayé ọmọ rẹ. Ìwọ ni kò béèrè fún Ọlọ́run kó kan ayé ọkọ rẹ. Ní orúkọ Jésù, Olúwa, jọ̀ọ́ kàn mí. Ibi tá a ti ń pínre, Olúwa, jọ̀ọ́ kàn mí. Orúkọ Jésù Kristi Násárẹ́tì, Olúwa, jẹ́ kí ire kó kàn mí. Orúkọ Jésù, Olúwa, jẹ́ kí ire kó kàn mí. Maragada oso tó lè pradagada. Ó bá porúkọ Jésù mú kó pledo seke prada. Orúkọ Jésù sẹ́, Olúwa, jọ̀ọ́ kàn mí. Ibi tá a ti ń pín. Ẹ fìrè wá fún mi o, ẹ fìrè wá fún mi o, ẹ fìrè fún mi o. Ẹ gbé tèmi wá, ẹ mú tèmi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ gbé tèmi wá, ẹ mú tèmi fún mi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, mo fẹ́ gbàdúrà fún ọ. Mo sì fẹ́ kó béèrè tó fẹ́. Ìwọ tó ti share fídíò yẹn, mo fẹ́ kó share fídíò yẹn. Lágbára Ọlọ́run, it's gonna get better. And try to jẹ́ kó get better and it's gonna get better when we a ṣe ń try to mọ nípa internet tó wà ń bí. It's gonna get better gradually, gradually it's gonna get better. And mo fẹ́ kó, and it costs a lot to do this. And mo fẹ́ kó porúkọ Jésù, kó sọ fún Ọlọ́run ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ sí ọ. Kí ló fẹ́ rí ṣe nínú àdúrà yìí? Kí ló fẹ́ rí gbà nínú àdúrà yìí? Mi gbọ́dọ̀ wà lásán. Olúwa, mo fẹ́ kó dá mi lóhùn nínú àdúrà yìí. Mo fẹ́ lu àlùyọ nínú àdúrà yìí. Mo ní kí ló fẹ́ rí gbà, kí ló fẹ́ rí ṣe nínú àdúrà yìí? Má jẹ́ n wá lásán, má jẹ́ n mark register lásán, má jẹ́ n wà ńbẹ̀ ńbẹ̀ lásán. Ọlọ́run, bá mi pàdé, pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Mo ní pàdé mi lọ́nà ìyanu, Ọlọ́run mi. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹ́ n wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu, Olúwa. O pàdé mi lọ́nà ìyanu, Olúwa. Bàbá, pàdé mi lọ́nà ìyanu, Ẹlẹ́dàá mi, bàbá o.
Pàdé mi lọ́nà ìyanu, Olúwa o, pàtàì pàdé mi ayi pro kàtàríà ó basida. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Mo fẹ́ kí èèyàn kan gbàdúrà. Wọ́n fẹ́ rúbọ, wọ́n fẹ́ rúbọ. Ó porúkọ orí mi má jẹ́ ó gbàdúrà àbọ̀dé bí ẹbọ bí ta bá rú nítorí tèmi ó kò gbúdọ̀ tẹ̀wọ́ gbà. Ẹbọ tí èèyàn bá gbé nítorí tèmi ní o, mo fẹ́ kó gbàdúrà. Mo rí pé wọ́n fẹ́ lọ rúbọ. Ẹ̀ńtà bá lọ rúbọ nítorí tèmi fún ibi, ẹbọ yẹn kó dà lé wọn lórí. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dé bí. Èèyàn kò bá gbàdúrà o ní orúkọ Jésù. Ẹbọ tá a fẹ́ rú nítorí tèmi fún ibi láyé, orí mi ò gbúdọ̀ gbé. Orí mi ò gbúdọ̀ gbé. Orí mi ò gbúdọ̀ gbé. Èèyàn kan gbàdúrà, orí mi ò gbúdọ̀ gbé. Ẹbọ tá a bá rú nítorí tèmi fún ibi láyé o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, kò gbúdọ̀ gbà. Ẹbọ tá a bá ibi tá a bá rú nítorí ayé àwọn ọmọ mi kò gbúdọ̀ gbà. Ó yá, ó yá, ò bá gbàdúrà kó bọ́ lọ́wọ́ ogun yìí. Ẹbọ tá a bá rú nítorí tèmi ò gbúdọ̀ gbà. Araba ó sàtàlíà, orí mi ò gbúdọ̀ gbà bọ́dé bí. Ó yá, ó yá, yóò gbúdọ̀ gbé mi sánlẹ̀ ní orúkọ Jésù. Ayé ò gbúdọ̀ rí mímú. Ọ̀fọ̀ ọ̀tá òkú kò gbúdọ̀ bà mí. Ọ̀fọ̀ òjijì ò gbúdọ̀ bà mí ní orúkọ Jésù. Ọ̀fọ̀ ikú ò gbúdọ̀ bà mí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ rẹ lẹ́sẹ̀ ò gbúdọ̀ bà mí. Ó yá, ó yá, ó yá, ò bá gbàdúrà. Ẹnikẹ́ni tá a bá rúbọ nítorí tèmi kó tó gẹ́bọ ẹ kó dà lé lórí. Ẹni tó ní kó ń tẹ̀jẹ̀ sílẹ̀ nítorí tèmi, ká ẹ̀jẹ̀ rẹ̀ kó ta tiẹ̀ sílẹ̀. Ọmọ náà gbàdúrà, orí mi ò gbúdọ̀ gbà mí. Màsíkà palia mà ó pèrè tó lè àgàbà. Ò bá gbàdúrà, gbọ́ àdúrà. Olúwa wa, ẹrù tọ́ta rè ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù ẹ̀ láyé. Ẹrù tọ́ta ní ọ̀tá ní ó gbé. Ó orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù ẹ̀. Ẹrù tọ́ta ní láyé ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù ẹ̀. Ó yá, ẹrù tọ́ta ní, ó yá, ọ̀tá ní ó gbé. Orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù ẹ̀. Orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù ẹ̀ láyé. Orí mi ò gbà bọ̀dé ọ̀tá gbẹrù rẹ̀. Mo pàṣẹ lórúkọ Jésù, ẹnikẹ́ni tó bá rúbọ nítorí tiẹ̀ ní alẹ́ yìí, ẹnikẹ́ni tó bá torí tiẹ̀ gbẹ́bọ, ẹnikẹ́ni tó bá torí tiẹ̀ gbẹ́bọ tí ń bẹnu àdúrà yìí ní orúkọ ẹbọ tá a bá gbé fún ibi nítorí tiẹ̀ kó dà lé wọn lórí. Ẹbọ yẹn ò gbúdọ̀ gbà. Ẹbọ yẹn ò gbúdọ̀ jẹ́. Ẹbọ yẹn ò gbúdọ̀ gbà. Ẹbọ yẹn ò gbúdọ̀ jẹ́. Ẹbọ yẹn ò gbúdọ̀ gbà. Ẹbọ yẹn ò gbúdọ̀ jẹ́. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ògo rẹ kó ṣẹlẹ̀. Ẹwà rẹ kó ṣẹlẹ̀. Mo gbàdúrà fún gbogbo ẹni tí mẹ́nu àdúrà ìkẹrì tí ń ṣe, tí ẹ ò ní gbé, tí ẹ ò ní bọ́, tí ẹ ò ní sọnù. Àwárí kọ́ ló ń wá tiẹ̀ fún ọ. Ìrètí ẹ àwárí ni kò wá. Ilẹ̀kùn rẹ kó ṣí fún ọ. Ilẹ̀kùn ògo kó ṣí fún ọ. Ilẹ̀kùn àṣeyọrí kó ṣí fún ọ. Ilẹ̀kùn ògo kó ṣí fún ọ. Kó rí tiẹ̀ ṣe sẹ́ nínú àdúrà, kó rí tiẹ̀ ṣe nínú àdúrà, kó rí tiẹ̀ ṣe nínú àdúrà, kó rí tiẹ̀ ṣe, kó rí tiẹ̀ gbà, kó rí tiẹ̀ mú ní orúkọ Jésù, tí ò ní sọnù láwùjọ àwọn èèyàn lórúkọ Jésù, tí ò ní sọnù. Ọlọ́run tí ń gbàdúrà kó gbọ́ tiẹ̀. Ò ní gbàgbànú àdúrà ní orúkọ Jésù. Ò ní gbàgbànú àdúrà. Ò ní wí lásán, ò ní wá lásán. Ọlọ́run yóò yọjú sógun ayé rẹ, yóò tẹ ogun ayé rẹ mọ́lẹ̀. Ogun ayé rẹ ò ní gbérí mọ́ ní orúkọ Jésù. Ò ní rí mọ́ àṣetì, ò ní rí mọ́ ìdààmú, ò ní rí mọ́ wàhálà, ò ní rí mọ́. Mo súre fún ayé rẹ, ìrè kó mọ́ ọ, ibi ò ní mọ́ ọ. Ràkàpáàlù sídà ohun ènìyàn, ohun ènìyàn lórúkọ Jésù fún ibi ó dákẹ́ jẹ́. Ohun rẹ fọhùn fún ọ, ohun rẹ fọhùn fún ọ. Agbé orí rẹ sókè, orí rẹ ò ní lọlẹ̀ mọ́ ní orúkọ Jésù. Àfọwọ́ rẹ sókè, ọwọ́ rẹ ò ní lọlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Orí tí ẹ ṣe, orí tí ẹ gbà, orí tí ẹ dì mú ní orúkọ Jésù. Orí tí ẹ rí ní orúkọ Jésù. Ire kàn ọ́, àfìrè wá o, àfìrè fún ọ ní orúkọ àdúrà ẹ gbà. Ilé tó gbà lálẹ́ yìí ó gbà, ilé tó rú lẹ́nìí ó gbà. Ẹ gbà àdúrà tó rú ó gbà níwájú Ọlọ́run, ó ṣètẹ́wọ́ gbà níwájú Ọlọ́run, ó ṣètẹ́wọ́ gbà. Yóò ṣiṣẹ́ fún ọ, yóò ṣiṣẹ́ fún ayé rẹ. Àdúrà yóò gbà fún ọ.
Ò ní gbà lásán. Àdúrà yóò jẹ fún ọ. Òkú mọ́lẹ́ ẹlógún, ò mọ́lẹ́ ẹlẹ́bọ, ò mọ́lẹ́ ọlọ́pàá. Inú àdúrà ló mà. Ọ̀nà àdúrà yóò gbì ọ́ ní orúkọ Jésù. Ọ̀nà àdúrà yóò gbì ọ́. Ọ̀nà àdúrà yóò gbì ọ́. Ọ̀nà àdúrà yóò gbì ọ́. Àdúrà yóò gbì ọ́. Àdúrà yóò gbì ọ́. Àdúrà yóò gbì ọ́. Yóò wá tiẹ̀ rí fún ọ. Yóò fi tiẹ̀ dẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. So yẹ ká fi sọ́kàn lọ́sẹ̀ tí ń bọ̀, àdúrà wa Saturday, agbára Ọlọ́run, dédé bí aago 9 àárọ̀ ní aago àkókò tá à ń gbà. Àwa táwa ní Europe yẹn, mo rò bá aago 2 ní, aago 2. Àwa táwa Nàìjíríà, aago 2 ní. Lágbára Ọlọ́run, lọ́sẹ̀ tí ń bọ̀, mo sọ pé tí n bá wà ní àwọn program kan, màá fi sí live. So ẹ kẹ́ lọ wò ó kí kó wà live. Ẹ àdúrà mi fẹ́ kẹ́ ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Wọn bá àwọn kan wọ́n ti ń ṣe é, ṣùgbọ́n kò tí ì ká. Ó sì láwọn àwọn mo fẹ́ mi fẹ́ kẹ́nìtì tó máa disturb kíní ìjẹ́ pé íńtánẹ́ẹ̀tì á lè strong. Àbí ha mo ti ń ṣe research láti wálé tó strong dáadáa. I have a couple of them, ṣùgbọ́n and I also, to call direct is gonna cost a lot doing, and I don't want, because of it, doing 20 20 minutes. I don't want to do that. If you want me to do that, if that's what it is, I will do it. Just do 20 minutes, I just bless you. Well, it's okay. But if God has laid anything in your hand to be a blessing, when I'm here, it's okay. If it's over there, it's okay. The phone line is free. The internet, even though I pay for all that, but I don't have to ask you to give me phone line money or something like that, or internet money. But yeah, it costs a lot. Now they just texted me that the gigabyte is now your 50% data plan is 50. Is that's the text I just received now. Now that I've used the bundle, this costs a lot. Hallelujah. And the Lord Jehovah God will bless you. So you want to you can go to our website, fcministry.org, or you can call me if you have Naira, you have, it's okay. And if you want to get the bundle, it's okay. Whatever thing that you got as laid upon the to be a blessing, because I don't like this thing is lowering, because I have a lot of things to put on the radio line, the Akoko Ayomi. I don't know whether it's working. I put it on before. I think the internet cannot carry it, and it drop it. So I don't. If I can get internet for that alone, get internet for the Showers of Blessing app, get internet for the Facebook, YouTube, and just make their own to be on their own, and the phone line. So make it easy. Just not, I don't have feel the difference that I'm not here, I'm back home. So, but whatever God has laid upon your heart, let's do it, and the Lord will bless you. Nínú àdúrà ṣe máa ní special prayer. Mo dẹ̀ gbà tí mo ṣe wà ń bí náà, ẹ ṣáà jẹ́ ká múra ni tí má ti rí pé everything ti wà right. Anytime I'm less busy, I just put on the prayer line. We put it on, and I pray the Lord will answer us in Jesus' name. Àdúrà wa gbà. Mo gbàdúrà fún ọ lórúkọ ìbòjú tá a fi bo ayé rẹ ní orúkọ Jésù tí olóore fi rí ọ. Ìbòjú ẹnìkan, mo ń wo ẹnìkan bí ẹlẹ́hàá nínú àdúrà, kí n máa wo ẹnìkan bí ẹlẹ́hàá, ẹnìkan tó dàbí ẹlẹ́hàá, ìbòjú nu ẹnìkan ẹlẹ́hàá, ẹlẹ́hàá nínú àdúrà ní pé ẹlẹ́hàá ò sí ní, ẹlẹ́hàá ò sí síwájú mi. Mo rí ẹnìkan tó daṣọ bò bí ẹlẹ́hàá. Ìbòjú tá a fi bo ayé rẹ tí wọn ayé ò fi rí ọ ní orúkọ Jésù, ogun ọ̀run kó ṣí dànù. Ai màkà sídà agbára òkú tó sọ ẹ́ di ẹlẹ́hàá ayé tí ò jẹ́ káyé rí ọ, tí ò jẹ́ káyé dá ọ mọ̀, gbogbo agbára tí ò fẹ́ kí ayé kó dá ọ mọ̀ ọ ní orúkọ Jésù fún rere, gbogbo ipá tí ò fẹ́ kí ayé dá ọ mọ̀ fún rere, agbára náà kó bàjẹ́, ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yẹ ká fi sọ́kàn pé àdúrà ṣì wà lálẹ́ orílẹ̀ òyìnbó. Agbára Ọlọ́run tó bá ó lè má jẹ́ lórí Facebook, ṣùgbọ́n we put all our best to the prayer to be on at all time. So àdúrà yìí máa wà ní alẹ́ láago 9, English section. The Lord will help us in Jesus' name. And láàárọ̀ ọ̀la aago 9 láàárọ̀, àdúrà wa ti gbà. Mo yá omi ìsinmi, agbára Ọlọ́run kó wọnú mi lọ ní orúkọ Jésù. Agbára àjíǹde kó wọnú mi lọ, kó ṣẹ́ fún ọ, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. You can still call me on my number, which is 240-593-2570. You can still call me on that number, 240-593-2570. And also my Nigerian line, which is that I don't want to give it out, like it's temporary. Like This is a temporary number, but as far I'm here, I can give to you. Let me just look at it. Hallelujah. My temporary line here that you can call, that you want. If you don't want to call the American one, or but let me just find it for you, please. I'm sorry. Oh, it's 08081 4951 3093. And if you have a prayer request, I want you to send it to me. So anytime I'm in a prayer ground, so I can also to pray along with you. Anytime when a special place that the people of God gather together, if you have a prayer request, you can just text me or you can let me know. So I pray 8081 4951 3093. That's the number you can reach me here in Africa. The Lord will help us. Ọlọ́run á sì kún wa o. Yẹ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi wa. Ìfẹ́ mọ́tò Ọlọ́run. Ìdàpọ̀ tẹ̀ mọ́. Àdúrà tó gbà kó ní èso fún ọ. Kó rí tiẹ̀ ṣí. Ò ní gbàgbàdà àdúrà. Ajínigbé ò ní jí gbé. Ohun tó béèrè kọ́lọ́run kó mú fún ọ. Ọ̀run kó yọ̀ǹda ẹ̀ fún ọ. Ọ̀run kó gba tiẹ̀ fún ọ. Ní orúkọ Jésù rí ò ní sọnù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. You can share the video. Make sure you share that video and make sure you can listen to back to it again. You can go on Showers of Blessing app and think that one is very clear today. I believe so. Showers of Blessing, Showers of Blessing app. You can download it. The Lord will help us. The Lord will bless you. See you on Saturday. But the prayer continue tonight in English section, I mean Yoruba section, and also more may have more special prayer coming up, even though I'm here, and the Lord will bless you. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o.